Aláàfin Ọ̀wọ́adé ní adé páálí wọn dé, but unfortunately, a fẹ́ proof ẹ̀ fún wọn pé àwọn aládìkún wọn ládé wọn, adé tó wuyì, adé tó rẹwà, adé tẹ̀yìn ìyá àti bàbá mi rí òun sọ́jọ́ adé páálí.
Ẹ̀yin èèyàn, ṣe títí gbọ́? Wọ́n ní kábíyèsí Ọ̀wọ́adé, wọ́n ní kábíyèsí Alágọ̀ọ́jà pé adé páálí ni wọ́n dé. Ẹ wo, ẹ wá gbọ́ pẹrẹpẹ ọ̀rọ̀ èyí bàbá wa Wíkóńkó àti àwọn èèyàn, kí wọ́n gbọ́ pẹrẹpẹ ọ̀rọ̀ tí wọ́n sọ nínú fídíò yìí.
Red line. Ṣé ẹ mọ̀ wípé níbi ọjọ́ bíi mélòó kan, mo sọ kókó, mo ní tínú Aláàfin ò bá dùn sí gbogbo ìgbékúgbé tí àti ìsọkúsọ ìkọkúkọ tí àwọn ọmọ àlè Ọ̀yọ́ ń kọ síta, mo láti jáde.
Bóun ọ̀ràn wọn o.
Níbẹ̀ pé òun ò rán wọn o. So for saying pé àwọn ọba tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi jẹ pé adé páálí ni wọ́n gbé fún wọn, I think ṣé òun ti òun ní industry tó ń manufacture carton?
Àbí o.
Because red line, red line gbáà lélẹ̀, and mo ti ń bọ̀ sí nǹkan kan. Àwọn ọba kan nílẹ̀ Yorùbá sì máa sue arákùnrin yìí, wọ́n máa sue ẹ̀ sí court. Ìkíní òun ni pé òun lòun lè fi èèyàn jẹ oyè gbogbo ilẹ̀ Yorùbá tó entitled, tó ní entitlement yẹn. No, kò possible. But àwa ti sọ, mo ní etí mẹ́rin lodó ní, ọmọ ọdún máa máa lù yá ẹ̀ báyìí lọ ni kò ní fi kankan gbọ́ kan bẹ́ẹ̀. Bí èpè lórí, but kì í ṣe pé o. Àwa tó fi sí Aláàfin létí ni. Àwọn nǹkan míì wá ń ṣí jáde, ó ń ṣí jáde tá àwa ń gbọ́ ní ìsìn tó pertain to his own background kan fúnra ẹ̀ nípa irọ́ pípa. Wọ́n ní onísùúrù kan ní ẹ̀yin náà wà lára àwọn tó sọ ọ́.
Bó ní sùúrù ni.
Bàbá ní pé ká sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé onísùúrù ló ń cross red line pé àwọn ọba kan ń dé adé páálí?
Ní gbàgede ìta o.
Ní gbàgede ta, tó tún lo microphone àbí mi ò?
Bẹ́ẹ̀ ni, wọ́n lo microphone, yes.
Gbogbo èèyàn ló gbọ́.
Wọ́n lo microphone sẹ́.
Bàbá ńlá red line yẹn o. Kó má jẹ́ kó rí adé ó bá òun jà.
Bẹ́ẹ̀ torí pé wọn ò ládé, orí adé ò lè bá wọn jà, àfi torí abi tí ajá bá wọn bá yàn jà.
Ah, àwọn ẹ má bínú mọ́, ẹ fún mi ní wọ́n bóyá bí ìṣẹ́jú kan sí.
All right sir, mo ti gbọ́ sir.
Orí adé ò ní bá yín jà o.
Àmì àṣẹ.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tí mò ń sọ yìí? Mo mọ̀ pé kábíyèsí ìlú mi ó lè máa gbọ́ prógráàmù yìí. Ọjọ́ ti pẹ́ díẹ̀ o, torí à ń ṣọmọdé mọ́, mò ń tẹnu mọ́. Lọ́dún náà lọ́hùn-ún, ẹnìkan fún adé ìlú wa, adé tí mo mention lánàá àbí jẹta, adé ìrè ọ̀pìn wà ń bẹ̀. Ló bá lọ kó, wọ́n wá adé títí títí.
Wọn ò rádé.
Ṣe rí ọ̀gànjọ́ òru, wọ́n ti kọ́kọ́ mọ̀ pé ó kọ́ adé. Ọjọ́ Olúwa máa fi kó ní mo máa fi sọ nǹkan tí mò ń sọ yìí o. Ọ̀gànjọ́ òru ní bí aago 1 sí 2:30. Yóò rí adé ìmọ̀gbà mi o. Ẹ dẹ̀ mọ̀ kéèyàn máa ké ní òru gànjọ́ nílùú tí ò sí ná, torí ìgbà yẹn ìlú mi tí ìlú tí mo ti wá ò ní ná. Gbogbo ayé jáde kí ìṣe ọ̀ ìhà aládé ní bá mi jà o, orí adé ìmọ̀gbà mi o. Tó bá bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́. Mo ti kó gbogbo adé tó kòtò àwọn ẹ̀. Kí ọ̀wọ́ adé má jẹ́ kórí adé bá ń jà o. Adé ò kì í ṣe nǹkan téèyàn ń sọ lásán o. Ọ̀rọ̀ àgbà bí ò ṣẹ lóòrọ̀, Àṣẹ lọ́jọ́ alẹ́.
Yóò ṣẹ lálẹ́. Bẹ́ẹ̀ ni.
Etí mẹ́rin lodò ní.
Kò ní fi kankan gbọ́ bọ́mọ bọ́mọ ẹ̀ bá ń lù ú.
Èèwọ̀ ni. Ó máa lù fàyà ni o.
Bẹ́ẹ̀ ni.
Ọwọ́ adé, àwọn tó dàgbà ló ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ o.
Ṣé ẹ̀ lágbà lé yín ni? Ṣe o. Ire o.
Ó dàárọ̀. Yes, sir. Oh my God. Okay. 09151479599, 09151547. Hello.
Hello sir, ẹ káalẹ́ sir.
Yes, sir.
Ẹ kú iṣẹ́ o. Olúwa máa dáàbò ẹ̀bùn yín, Olúwa wà pẹ̀lú yín o.
Yes, sir. Àmín o.
Ayé ò ní rí yín mú o.
Àmín o. Àmín o.
Ìbéèrè mi lọ́wọ́ àwọn ará Ọ̀yọ́ yìí ni pé ṣé gbogbo kátìkàtì tí wọ́n ń ṣe yìí, tó jẹ́ pé ọba ẹni ìtàn Ògúnwùsì tí wọ́n dá oríṣiríṣi nǹkan dáadáa lẹ̀, tó jẹ́ pé ọ̀tọ̀ ni ìhà tí àwọn ń kọ́ sí i. Ṣé àwọn rò pé bí wọ́n ṣe ń ṣe yìí, ṣé àwọn Ọ̀yọ́ believe pé ẹni tó bá fẹ́, tó fẹ́ dá iṣẹ́ lẹ̀ bí entrepreneur, àwọn investor, ṣé wọ́n rò pé bí wọ́n ṣe ṣe yìí, wọ́n lè gbé iléeṣẹ́ gidi wá sí Ọ̀yọ́?
Àbí o.
Because wọ́n ní ẹni tínú ẹ̀ bá, ẹni tó bá fẹ́ rere, ẹni tó yọ̀ mọ́ ire, nígbà tí wọ́n ti ń kó, òun náà ó ṣe rere náà.
òun náà ó ṣe rere,
Ọbọ̀ tẹ ẹ èèyàn ṣe rere, ẹ̀fẹ́ ṣe expect pé rere máa wọ̀lú yìí? Wọn mi rò pé wọ́n rò débẹ̀.
Mi rò bẹ́ẹ̀.
Agbára dẹ̀ níyì kò sílẹ̀. Mo sọ́rí láti sọ o, agbára lọ tí ó bá tẹ̀ sí àwọn ọmọ yóò ṣetán láti lọ ìfẹ́ sílùú wọn, because wọ́n mọ̀ àwọn gan nínú ara wọn gan, wọ́n mọ̀ pé àwọn gan wọn ò fẹ́ eré fún ara wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́ẹ̀kejì tó ń pe ọba Àgọ́ Ọ̀jà ní Adépálí, ṣé òun ti gbàgbé pé ẹ̀yìn ni wọ́n mú wọnú ààfin ọ́fíìsì ọba, I mean ọ́fíìsì governor ni?
Back door, yes.
Ọjọ́ tó jẹ́ oyè tó ṣe é ṣe bí tìlù ti fọ́n ni wọ́n fi fún àwọn alágọ̀ ọ̀jà tí wọ́n fi fún ní Wọ́n gbé adé fún wọn.
Adé.
Tí wọ́n fi fún òun nìkan ló tẹ́ bá rí bó ṣe bọ́ síwájú governor, bí ìgbà tí ọmọ nursery primary school fẹ́ lọ gba certificate lọ́wọ́ headmaster.
Wàláì.
Ẹ wò dáadáa.
Ah, ah.
Wọn kò sí lù, kò sí nǹkan kan.
Nínú ọ́fíìsì ló ti lọ gba èrù, ló ti lọ gba dé, ló ti gba ọ̀pá àṣẹ àti certificate.
Tí àwọn Ọ̀yọ́ bá tó bá jẹ́ pé Ọ̀yọ́ sì ń jẹ́ bí Ọ̀yọ́ sì ń jẹ́ ni, ó yẹ kí wọ́n lè dàrú ni, because kì í ṣe Ọ̀yọ́ ló ti gba adé, Ìbàdàn ló ti lọ gba ọ̀pá àṣẹ.
Ẹ nà ó.
Ìbàdàn ló ti lọ gba ọ̀pá àṣẹ. Ṣé ìlú onílùú ló ti lọ gba ọ̀pá àṣẹ? Kì í kò jẹ́ ọba, kì í kò tí ì jẹ́ ọba.
A jẹ́ pé kò láṣẹ lọ́yọ̀ọ́ báwọn o.
Kò láṣẹ.
Ẹ tí ò gba ọ̀pá àṣẹ ní ibi tó ti tó nínú ìlú ẹ̀, kò láṣẹ.
Níbi tí ó sọ pé wọ́n fi ẹ̀sọ́ lórí sí, ibẹ̀ kọ́ ló ti gba ọ̀pá àṣẹ.
Bẹ́ẹ̀ ni.
Tẹ bá dẹ̀ wo àwọn alágọ̀ bàbá àgọ́ ọ̀já yìí, ìjọba wa gbé adé bá nílùú ẹ̀ ni. Ìjọba wa rìn bá ní ibẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá rìn bá bàbá yẹn pẹ̀lú gbogbo àwọn tí wọ́n jíjọ jẹ oyè yẹn ni.
Bẹ́ẹ̀ ni.
Ọba gọ́ọ̀mẹ̀ntì wá rìn bá wọn ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kọ́ ni wọ́n lọ bọ́tí ọba Ọ̀yọ́ òun ló lọ, òun asunkúngbadé ló yẹ kó lọ máa ló yẹ kó máa pè é.
Àwọn eléyìí dẹ̀ ní gbádéwọ̀lú ni wọ́n.
Gbadéwọ̀lú ni wọ́n, bọ̀tí wọ́n ní tiẹ̀ adékọ̀rọ̀ ló gbàgé sáré gbangba o, ìyàwó adé.
Ọ̀rẹ́ bàbá.
Ẹlẹ́ẹ̀kẹ́ eléyìí tó tún dà bẹ́ẹ̀, ìkan wà, ẹ má bínú.
Alright, sir.
Ẹnìkan wà nínú àwọn ará Ọ̀yọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ah, ó máa dùn mí kéèyàn dàgbà kó má dànù, tàbí kéèyàn lọ sí ilé ìwé ní ara ẹ̀.
Kó má hàn lára ẹ̀.
Kó má hàn ní ara ẹ̀. Orúkọ ẹ̀ jẹ́ mo sọ láti sọ bóyá kí n dárúkọ àbí kí n má dárúkọ ẹ̀.
Ẹ má dárúkọ ẹ, bá bó bá já ọ̀wàlà l'Amẹ́ríkà, ẹ pè bẹ́ẹ̀.
Kì í sóhun. Ẹni yìí mi tẹ́ bá fẹ́ rí, màá dárúkọ ẹ̀. Àsàmú Abímbọ́lá ló ń jẹ́. Ọmọ Ọ̀yọ́ ni. Ẹ lọ wò nínú ó sì sí ìgbìyànjú díẹ̀ fọ́ tó ṣe nírọ̀lẹ́ yìí. Tẹ́ bá tún lọ wo comment tó sọ nípa ọba Ifẹ̀, no, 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 no. Tẹ́ bá dẹ̀ rí ẹni yìí tó ń complain, tó máa sọ̀rọ̀ nípa kí mo sọ̀rọ̀ láti sọ, tẹ́ bá rí yín ẹ̀ tí ó bá tẹ́ bá sa mọ́ igi ìrókò, igi yóò fà.
Ẹ dákun, ẹ bá mi share link tó ti sọ̀rọ̀ yẹn, ẹ bá ń share sórí WhatsApp mi, sir.
Ok, comment ìgbìyànjú the effort, tẹ́ bá tẹ sí type ìgbìyànjú the effort ní tìrọ̀lẹ́ yìí ni ẹ máa rí. Tẹ́ bá tètè wò ní ìṣe kó tó delete ẹ̀, because gbogbo wọn ni wọ́n máa ń gọ sórí program yìí lálẹ́ o, gbogbo wọn ni wọ́n máa ń gọ sí ibẹ̀.
Gbogbo wọn náà ń gbọ́ bẹ́ẹ̀.
Bó bá tẹ̀ tí bó ṣe síbẹ̀, mo máa screenshot ẹ̀, máa send ẹ̀ sí yín.
Alright sir, God bless you, sir.
Ok sir.
Ìní wa ẹ̀ ti sọ, ó dàárọ̀ sir.
Yes sir.
Yéè, oh, now à ń rọ gómìnà Ṣèyí Mákindé kí wọ́n dákun dábọ̀, tí wọ́n bá lè fún àgọ́ ọ̀já ní local government tí wọ́n láàyè ọ̀tọ̀, a máa appreciate ẹ̀.
A máa appreciate ẹ, a máa appreciate ẹ. Local council development area ni wọ́n ní wọ́n fún wọn, but tó bá ṣeé ṣe, Governor Ṣèyí Mákindé láti fún Àgọ́ Ọ̀já ní local government tí wọ́n láàyè ọ̀tọ̀. Wọ́n deserve local government ẹyọ kan, kí wọ́n má share local government pẹ̀lú Ọ̀yọ́, wọ́n má share anything pẹ̀lú Ọ̀yọ́ Àtìbà, kí wọ́n lè gbélé ayé wọn lọ́tọ̀ọ̀tọ̀, kí wọ́n lè build ìlú wọn lọ́tọ̀ọ̀tọ̀, káwọn èèyàn tó bá ní interest nínú ìlú wọn, wọ́n lè lọ sí ìlú wọn directly. Governor Ṣèyí Mákindé, kò sí nǹkan tó ju agbára yín lọ o nínú ilé ìjọba o. So tẹ́ bá lè bá wa ṣe, inú wa ó dùn sí. Ẹ má bínú o, mo fẹ́ pe ẹni padà ni o.
Hello.
Abokas.
Bàbá.
Ẹ fẹ́ dá sí ètò àbí?
Ṣé wàá pàṣà?
Mo wà pa.
Fẹ́ dá sí i.
Ó yá.
Mo fẹ́ dá sí i. Ẹ kú ijọ́ mẹ́ta.
Àwa ní sà.
Ìfà ìṣẹ̀lẹ̀ ìṣe.
God bless you, sir.
Ìṣẹ̀lẹ̀ ṣe, ìṣẹ̀lẹ̀ ṣe.
God bless you, sir.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lórí àwọn Ọ̀yọ́ yẹn, bàbá. Ẹ má yẹ kí n parọ́ fún yín. Ọ̀yọ́ ò lè change láéláé torí pé Fúlàní ni, because ìran Oòduà tó tẹ Ọ̀yọ́ dó kán tó fi débi tó wà yẹn, ìran Oòduà ò sí nínú ìran yẹn mọ́. So nǹkan tó ń ṣe lè blend wọ́n nìyẹn. I'm not gonna lie.
God bless you.
Things and looking in that area, it's like wọ́n ti gbà pé àwọn pẹ̀lú Fúlàní ìran kan náà làwọn, wọ́n sì ràn wá. So ibi tọkàn tèmi kan wà ní ẹgbẹ́, kò sí nǹkan kan tá a lè ṣe, wọn ò lè change láéláé.
Honestly, mi gan mo ti observe bẹ́ẹ̀.
Wọn ò lè change.
They all go in one direction.
And then ọwọ́ adé yẹn, ó yẹ kó do better, ó yẹ kó do better pẹ̀lú exposures ẹ̀ ní Canada, ó yẹ kó do better, but unfortunate. So ìwọ́n tẹ́lẹ̀ mi kàn rí sí nìyẹn pé there is nothing else can change with Ọ̀yọ́.
God bless you, baba. Mi ò ní wáyé tì, sir.
Mo kàn fẹ́ kàn tí náà ní Ẹ ṣé.
All right, sir. Ó dàrọ̀, sir. Yes, sir.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́.
Yes, sir.
Ọlọ́run á máa dúró tì yín.
Àmín o.
Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín o.
Ẹ túbọ̀ máa kọ́ ẹ sínú gbogbo nǹkan tẹ̀ ń ṣe yẹn, ó ní reward in the future pẹ̀lú ògo Ọlọ́run.
God bless you. God bless you, baba.
Yeah.
Thanks so much, sir.
Yes, sir. Ẹ ṣé gan, Ẹ kú iṣẹ́.
Ó dàrọ̀, sir. Yes, sir. Yes. Well, ẹnìkan náà ń pè mí láti Germany, tẹ́ bá rí mi pè padà. Ok. Hello.
Hello.
Yes, sir.
Hello. Ẹ ṣé gan.
Yes, sir.
Ẹ kú ètò, sir.
Yes, sir.
Hello, mo ń dá yín lóhùn, ẹ kú ètò, sir.
Mo wà pẹ̀lú yín, sir.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ dábàá kan ni.
Ó yá.
Tó bá possible, ẹ jọ̀ọ́, ṣe lè bá wa báwọn àgọ́ ìyá yẹn sọ̀rọ̀.
Ok.
Ẹ̀yin àgbà, ẹ̀yin lẹ sọ pé tí ọmọdé tó bá ṣubú, Ó máa ń wo iwájú ni, ṣùgbọ́n tí ó wá jẹ́ àgbàlagbà ni á wẹ̀yìn.
Ó yóò wò wájú.
Ẹ wo iye ọdún tó ti gba ìlú wọn lọ́wọ́ wọn. Láti ti gbàlú wọn lọ́wọ́ wọn yẹn, tí ìyà dẹ̀ jẹ wọ́n títí di sìn yìí. Tẹ bá farabalẹ̀, tẹ bá wo ìgbésẹ̀ àwọn àgọ́ ìjà yẹn, ẹ máa rí wípé ó dàbẹ́ ni pé wọn ò understand àwọn Ọ̀yọ́ dáadáa ni. Nǹkan tí wọ́n dẹ̀, àṣìṣe tí wọ́n ṣàyẹn, bí alágọ̀ ìlú ṣe sọ̀rọ̀ pẹ̀lú lẹ́yìn ìgbà tó ń joyè, mo rí pé àṣìṣe yẹn kò tí ì kúrò lára wọn. Ọ̀yọ́ máa ń tímọ̀ pẹ̀lú àwọn ará ìta láti bá àwọn èèyàn jà ni. Àwọn gan ò lágbára, Ọ̀yọ́ kan lẹ́nu ni. Ẹ lọ wo ìṣì wọn dáadáa, ẹnu lásán náà ní bẹ́ẹ̀ tí wọ́n máa ń pe àwọn ọ̀tá, wọ́n máa ń kó wọn mọ́ra láti bá àwọn èèyàn jà ni. Gbogbo ìgbà, gbogbo court case náà lọ ṣe, gbogbo ọ̀rọ̀ tán lọ pa yẹn, lọ wo dáadáa, the same thing náà ni. Wọn ní evidence kan tó ní láárí, wọn á lọ bẹ́ẹ̀ tó wà níjọba, wọn á pe àwọn èèyàn lóríṣiríṣi, wọn á lọ Àbújá, wọn á kó àti Fúlàní àti bí wọn mọ́ra láti bá wọn jà ni. Ṣùgbọ́n ìṣòro kan tí mo ní pẹ̀lú àwọn alága ọjà yìí ni pé wọn ò farabalẹ̀ wò ó. Ó yẹ kán rọra ronú ogun wọn yìí dà. Ó yẹ káwọn náà lọ láti ìgbà tó tí bàbá yìí ti doyè. Story tán sọ yẹn kọ́ ni number one, ibẹ̀ kan náà ti ń bẹ̀rẹ̀. Wọn lọ sífẹ̀, wọn lọ Èkìtì, wọn lọ Ìjẹ̀bú, wọn lọ Ìjẹ̀ṣà, wọn lọ pè wọ́n mọ́ra. Inú ilé, inú ìlú yín ni àwọn Ọ̀yọ́ wà, àwọn ló dẹ̀ jẹ́ yín níyà tó yẹn. Ó yẹ kán kó èèyàn mọ́ra ni. Àwọn èèyàn, nígbà táwọn èèyàn ní sympathy fún wọn sí, ló yẹ kán jáde. Ó yẹ kán sọ fún bàbá yẹn, àwọn tó bá jẹ́ youth níbẹ̀ yẹn, ó yẹ kí bàbá yẹn kó jáde physically, kárí kó ń jáde, kó lọ sífẹ̀, kó lọ Ìjẹ̀ṣà, kó lọ Èkìtì, kó lọ visit gbogbo wọn. Tó bá lọ, tó bá padà bọ̀, kò sẹ́nìkan tá a mọ̀.
Gbà pàápàá.
Especially ní time tí Ṣèyí Mákindé tó fi wọ́n joyè tó sì wà lóyún níbẹ̀ yìí, nǹkan tí mo expect nìyẹn.
Ọ̀yọ́ kó lè yẹ kí bàbá yẹn ti máa sọ ìtàn ẹ̀. Ifẹ̀ ló yẹ kó ti sọ, kó máa sọ, kó máa welcome ẹ̀, kó fún ní 30 minutes kó fi sọ ìtàn. Kó lọ Èkìtì, kó sọ ìtàn níbẹ̀, kó lọ Èkó, kó sọ ìtàn níbẹ̀, kó máa kọ sílẹ̀. Ní pẹ̀lú gbogbo yẹn, àwọn ìgbà yẹn gangan ní sympathy máa ní mí ní ìgbà yẹn gangan ní àwọn olóṣèlú wọ̀nyí, olóṣèlú ò kì í wọn kì í fẹ́ ṣe nǹkan gidi. Situation lásán ló máa mú kó ní lóṣèlú, torí wọn bá ti ibi tó bá ti jí, tó bá ti rí pé nǹkan tó fẹ́ wọ̀ wọn ni. But gbogbo nǹkan tí Ọ̀yọ́ ń ṣe, sympathy àwọn ẹlòmíì náà fi máa ń jagun. Wọ́n máa ń pe àwọn èèyàn mọ́ra ni. Ṣùgbọ́n àwọn àgọ́ ọ̀já tó jókòó nígbà tí gbogbo wa tá ń sympathize pẹ̀lú wọn tí wọ́n jáde yìí, nǹkan tó burú ni.
Ó yé mi sir.
Ẹ jọ, tí àwọn tó bá àwọn ọmọ ìlú yẹn, ẹ bá wa sọ fún wọn pé wọ́n nílò láti jáde kúrò níbẹ̀ yẹn.
All right, sir.
Kán stop láti máa sọ sórí wọn níbẹ̀ yẹn. A fẹ́ gbọ́ ìtàn wọn láwọn ibòmíì. Kán lọ, fún àpẹẹrẹ, kán lọ irú àwọn kánsù ọba tó jẹ́ ti Yorùbá yìí. Bàbá wa Ọ̀ọ̀ni ni olórí. Àwọn kan jẹ́ secretary, àwọn kan jẹ́ igbákejì. Palace wọn la fẹ́ kán ti máa sọ. Kán sọ, kán write, kán send message sí wọn pé àwọn ń bọ̀, káwọn yẹn kán fìlà àti ìlú àti ìfọ́n kán fi pàdé wọn. Kán wá sọ ìtàn yẹn níbẹ̀, ká kọ sílẹ̀, káwọn yẹn wá prepare fáwọn fún Fẹ́mi fún ọba Abímbọ́lá. Torí pé àwọn ẹyẹ náà sáré nǹkan tó wà tí ọba Abímbọ́lá ń ṣe, ó ń lọ bá àwọn Fúlàní ni. Máa tẹ bá wo àwọn pípù yìí, àwọn eléyìí wọn, tẹ bá wọn dáadáa, àwọn eléyìí wọn ṣó ìwà bẹ́ẹ̀ ni pé ẹ̀mí ènìyàn ló wà lọ nínú wọn. Àwọn eléyìí ṣe, I'm sorry, tẹ bá wo ìgbésẹ̀ tẹ́nìkan bá ń gbélé, fi máa wò pé àwọn eléyìí wọ́n ti ta tán, pé àwọn ready láti destroy anybody. So téèyàn bá wo ibi tó ọ̀tá àwọn ibi tó ń gbẹ́sẹ̀ dé, ìwọ náà á padà wá lọ ronú sọ̀rọ̀ ara ẹ̀. Ẹ máa lo gbogbo ọ̀nà, because the truth is that Ṣèyí Mákindé, nǹkan tó ṣe, nǹkan gidi ló ṣe fún, ó ti gbé ìgbésẹ̀ àkọ́kọ́ over 200 years. But tí ó bá léèyàn tó lè bá àwọn àgọ́ ọjà sọ̀rọ̀ pé ẹ bá wa sọ fún wọn pé it is time for them to get out of that Ọ̀yọ́, kán lọ fẹ́ kán lọ fọ̀rọ̀ wọn lọ níta. A fẹ́ gbọ́ sórí wọn níta, a fẹ́ kọ sílẹ̀, a fẹ́ rí fídíò wọn níta, kí ṣe pé kankan tó di kékeré yẹn níbi tó ti wá àwọn kì í abẹ́ àwọn tó adókòtì bá àbá yẹn gan.
Ok sir. Oh, network yìí, ah, God bless you, sir. Network yìí ò jẹ́ kí n gbọ́ nǹkan tẹ́ ń sọ padà mọ́. Ok. Ah, ẹ jẹ́ n sáré appreciate àwọn tó ra sticker fún mi. Mr. Ayọ̀lá Adémilúyì, God bless you, sir. Oh, Mr. Dada Olùsànyà, God bless you, sir. Mr. Fẹ́mi Aliu, God bless you, sir. Ẹ kú ojoojúmọ́. Mr. Anthony Johnson, God bless you, sir. Abukas Ìjẹ̀bú one, God bless you, sir. Mi ò ní wáyé tì, sir. God bless you all. Now, ọ̀rọ̀ ní bàbá yìí sọ ń pé kí àgọ́ ọ̀já, alágọ̀ ọ̀já, kí wọ́n gbìyànjú àti jáde kúrò nínú ìlú wọn. Ń ṣe pé kẹ́ ẹ má gbénú ìlú o, kẹ́ ẹ relate pẹ̀lú àwọn ọmọ káàárọ̀ òjíire tó kù, àwọn ọba ilẹ̀ káàárọ̀ òjíire tó kù. Onílé ń relé o, ẹ̀yin náà lọ lé yín. Bó bá jẹ́ pé lóòótọ́ ọmọ aládìkún ní Ilé Ifẹ̀ láládìkún Ọláòsà sì ti jáde. Àwọn tí wọ́n lọ ń kí Sultan Sokoto tán lọ ń kí emir ní Ìlọrin tí wọ́n yé wọn o. Àgbẹ̀ tó fi inú oko oṣù rẹ̀ gbìn kà, wọ́n mọ tí wọ́n ń ṣe. Òun lé lóore lé o. Ọ̀rọ̀ púpọ̀, irọ́ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Sakata pàrà làgbà síntọ́, bọ́ bá ti ń pẹ́ lẹ́nu, ó ti lọ́wọ́ kan àmódì. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, onílé náà ń relé ńlẹ̀ tìyá kan dààmú ń relé mi o. Ok, we want àdìrẹ Ọ̀jájá. Àdìrẹ Ọ̀jájá ti wà. Tẹ bá fẹ́ rà á, ẹ wá sílé Ifẹ̀, ẹ lọ sí, no, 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 kàn lọ sí resort. Ẹ lọ sí resort, ẹ sọ pé ẹ ń lọ sí ọjà, ẹ ń lọ sí àdìrẹ, ilé àdìrẹ ń bẹ̀, wọ́n mú yín débẹ̀. Ok, so ẹ̀yin tẹ́ fẹ́ ra sticker fún mi kí n tó máa lọ, níbi tẹ́ ẹ ti ń wò mí yẹn náà ni ẹ máa rí dollar sign nísàlẹ̀.
Ẹ máa rí dollar sign níbi ọwọ́ ọ̀tún yẹn. Click lórí dollar sign yẹn, yóò gbé lọ síbi táwọn stickers yẹn wà. Bó bá dẹ̀ jẹ́ pé níbi tẹ́ ẹ ti lè share program yìí, tẹ́ bá wo ẹ̀gbẹ́ ẹ máa rí ibì kan tán kọ thanks sí, thanks, thanks, thanks. Ẹ click lórí thanks yẹn, yóò gbé yín dé ibẹ̀. Òfì Ọ̀jájá, ó possible lọ́jọ́ iwájú, ṣùgbọ́n àdìrẹ ti wà ńlẹ̀. Àwọn tó ń ṣàdìrẹ ti wà rẹpẹtẹ, wọ́n ń ṣe àdìrẹ gan rẹpẹtẹ. So I won't say that. Bàbá yẹn sọ̀rọ̀ wípé àwọn ọmọ Ọ̀yọ́ náà máa ń hang around lórí program yẹn, máa ń wà ńbẹ̀ dáadáa. So àwọn ọmọ Ọ̀já náà dẹ̀ máa ń wà ńbẹ̀. Ok, LCDA náà ní Local Council Development Area, ṣùgbọ́n tí gọ́ọ̀mẹ̀ntì bá lè fún wa ní local government area, LGA, not LCDA. Mo mọ̀ nǹkan tí mo sọ. LCDA is Local Council Development Area. Ara local government tí wọ́n ti máa ń yọ allocation, local government kan náà nájọ máa pín bọ̀tán bá ní local government tí wọ́n lọ́tọ̀, wọ́n á gba allocation tí wọ́n lọ́tọ̀, wọ́n á develop ìlú wọn, ó lè develop, wọn ò ní rí bí jẹ wọ́n máyé, because Local Council Development Area àwọn yìí, sáwọn ni wọ́n ń jẹ́ kán dépò administrator, sáwọn náà ń jẹ́ gbákejì alága ìjọba àbílẹ̀, because òye tó yé mi, ìwádìí fi hàn wípé tán bá ti ẹni tó bá jẹ́ vice chairman ní local government ni yóò di administrator ní Local Council Development Area. But tán bá ní local government area, fúnra lára wọn náà wọ́n máa dìbò ń bẹ̀, ìyẹn alága ìjọba ìbílẹ̀ fúnra lára wọn. Alága ìjọba ìbílẹ̀ tán bá yàn nínú ilé, gbogbo tí ó bá ṣe yóò jẹ́ development Àgọ́ Ọ̀já. Orúkọ ìlú Àgọ́ Ọ̀já ó lè tàn. Advice tèmi fún wọn lágọ́ Ọ̀já ni wípé kí wọ́n yọ orúkọ Ọ̀yọ́ kó ń bẹ̀ pátápátá. Kì í ṣe Àgọ́ Ọ̀já Ọ̀yọ́, no, Àgọ́ Ọ̀já ìpínlẹ̀ Ọ̀yọ́, Àgọ́ Ọ̀já town, Àgọ́ Ọ̀já kingdom, Ọ̀yọ́ State. So tán bá lè máa lò bẹ́ẹ̀ títí, Ọlọ́run fa àlùbáríkà sí i. Àìbó ní sùúrù adédìí egun àkàndọ̀rọ̀ agogo ló kọ́ mi oníyẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ sí ẹ̀yin tẹ́ bá ń fẹ́ jẹ́ ṣe ẹ̀kọ́ ìbínú o. Mo dúpẹ́ olórí àdá àdá tán pé olórí àdá rírì àrè lọ́wọ́ gbẹ̀yìn tẹ́ bá mi nípa àtìpín nínú ètò yìí. Like I said, ẹ jẹ́ ń gbé call yìí. Kò wù mí láti wá sóde, ṣùgbọ́n ọ̀rọ̀ Àgọ́ Ọ̀já kò wù mí láti fi ṣeré. Mi ò mọ bọ́lọ̀ ń ṣe ṣe, mi mọ n tó fìfẹ́ wọn sí mi lọ́kàn. I don't know, bóyá torí pé wọ́n yàn wọ́n jẹ, I don't know. Hello.
Hello, ẹ kalẹ́ wa Wíkóńkó.
Ẹ kalẹ́ sà.
Ẹ̀rọ ṣe wà ní live ní?
Bẹ́ẹ̀ ni, mo wà lórí ètò.
Tó ó ní àwọn nǹkan kan tí ṣe rí àjùra wa lọ.
Tìjàkadì kọ́.
Àbí báwo náà ṣe máa ń pòwe yẹn pé àbí ìjà lára ni kò ń tí bọ̀rọ̀bọ̀rọ̀. Sọ̀rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ ni.
Òkè, ẹ wo máa kan tó ń pè ní tó máa ń gbé information rọ jáde tó fi ń support àwọn Ọ̀yọ́ ẹ̀ tó ń pè ní Ají Labas àbí kí ló pè rẹ̀?
Ẹ pé bákan.
Sá.
Mo ní kẹ́ ẹ pé bákan, bó bá ṣe wá sẹ́nu yín.
Ají Labas, ìgbà tó fẹ́ gbé ńgbà yẹn tí máa Muslim ẹ̀ ṣáà pọ̀jù àbí kínní tó fẹ́ gbé ńgbà yẹn, tẹ́ ẹ bá rántí pé mo pè ní, mo sọ fún gbà yẹn pé kó wá báyìí pé kí n join ẹ̀ mọ́ call yín kí n tó lè gbé gbèsè. Sọ̀rọ̀ mi yé yín?
Ok.
Now tó ń sá tó nínú pé òun ò fẹ́ involve, ṣé ẹ bá rántí dáadáa, kò fẹ́ kí n involve yín gbà pé mo ní kó apologize, kó make peace pẹ̀lú yín. Ṣé ẹ understand mi?
Ok.
Ọ̀rọ̀ ẹ ó deep gan, ó deep gan, but tí n bá wá sílé ní June, ṣé ń gbọ́ mi, màá wá sọ́dọ̀ yín. Màá dẹ̀ relate gbogbo everything. Wọ́n ní àìtẹ́yìn kálí ẹ̀ fi ọwọ́. Ibi tó lọ bless èèyàn dín nísìnyí, tẹ́ni tí n bá ṣẹlẹ̀, èèyàn ò sán kú. Sọ̀rọ̀ mi yé yín? Ọmọ tí wọ́n dẹ̀ bí wọn lè jẹyà láṣẹ ọ̀nà.
Ọ̀rẹ́ bàbá.
Bọ̀ mo kàn fẹ́ kẹ́ ẹ mọ nǹkan kan níṣẹ́ rí ẹ̀ à ń jù wọ́n.
Kò ṣeé wí.
Ṣe wí lẹ́jọ́ ni.
Ìjà ìlara ò tán bọ̀rọ̀.
Ẹ wo bọ̀bọ̀ tó pè rẹ̀ ní ààrẹ Almoruf yẹn, àti ń dig àwọn family gbàgbà bí family ẹ̀ gan ṣe rí níbi tó ti bí, ibi tó ti tí ìyá ẹ̀ ti wá, tí bàbá ẹ̀ ti wá, ìwà tán wù ń bẹ̀, irú ìṣe tán ṣe ń bẹ̀. Sọ̀rọ̀ mi yẹn, àti set àwọn ṣe mọ̀ pé àwọn ọmọ Ọ̀yọ́ wọn greedy gan, wọ́n dẹ̀ ní ìgbéraga. Ọmọ ìlú ẹ̀ gan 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 la set up. Wọ́n ṣe investigation gbogbo kinní yẹn tó jẹ́ àwọn ọmọ Ọ̀yọ́ ojúlówó gidi.
All right, sir. All right, sir.
Wọ́n máa fún wa ní gbogbo.
Background history, ìwà tó nǹkan wù lọ, ìwà tó wù sáwọn òbí ẹ̀, báwọn òbí ẹ̀ gan ṣe jẹ́, àti ṣèwádìí ẹ̀ lọ́wọ́lọ́wọ́.
All right, sir. God bless you. All right, sir.
Tá bá ti get gbogbo information la máa fún yín.
God bless you. God bless you, sir. All right, sir.
Understand me?
All right, sir.
Then ibi tó ń gbé nígbà tó wà ní Amẹ́ríkà tó ti ń ṣe findings now.
Mi ò rò pé ní ìdí gbogbo ẹ̀. Hello, sir.
Then
Èmi ò rò pé a ní ìdí gbogbo ẹ̀. Kò sí nǹkan tẹ́mi fẹ́ báyàn ṣe deeply bẹ́ẹ̀ yẹn. Gbogbo ìjà tí mo bá fẹ́ jà, ọ̀rọ̀ náà ni lórí bíbá yìí. Ó dẹ̀ ti tán bẹ́ẹ̀. God bless you, sir. Mi ní wáyé tì, sir.
Then bọ̀bọ̀ Aláàfin yẹn náà, Akeem Ọwádé, sọ̀rọ̀ mi yé, iṣẹ́ tó ń ṣe ní Canada, company tó ti ń ṣiṣẹ́ tàbáwọn tó ń bá ṣiṣẹ́, kí ni source of income ẹ̀, ìwà wo ló ń wù, gbogbo ẹ̀ la máa gbé síta fún yín.
Bẹ́ẹ̀ni. Ó dà, gbogbo ẹ gbé síta fúnra yín ni, sir. God bless you, bàbá. Ẹ jẹ́ kí n máa lọ ẹjọ́. Anything tẹ́ bá fẹ́ gbé jáde nítorí ẹnìkankan, ẹ gbé jáde fúnra lára yín. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko ò ní gbé nǹkan kan jáde nítorí èèyàn kan because mi ní interest nínú ẹ̀. Ní tí mo ní interest nínú ẹ̀ ní story, history. Anything aside that, I'm not interested. I am not interested. Gbogbo ìjà tá a bá jà, kájà lórí bí gbogbo ń tá a bá sọ kọjá lórí ìtàn. Tí n bá ti ní nǹkan gidi tí mo fẹ́ wá sọ, kí n sùn, kí n enjoy oorun mi, kí n fara nísinmi, ó ti tẹ́ mi lọ́rùn. God bless you. N bá yẹn jàjà àjàkú dáwọ́ àjàkú dórógbó mọ̀rúfù, báwo ẹsẹ̀ fẹ́ wá, báwo ló ṣe ṣe ilé ayé ẹ̀? Mo mọ bóyá ṣe ilé ayé ẹ̀ fúnra lára mi. Tẹ bá ń gbọ́ tí mo bá sọ pé tí n bá bàjà, red card ẹyọ kan mo máa fún. Mo mọ life history ẹ̀. Kò tásìkò ni, kò ì push mi ni tó mi ní láì ṣẹ̀ṣẹ̀ máa wá káàkiri. Òun ló ṣẹ̀ṣẹ̀ ń san $100 fáwọn èèyàn kan máa wádìí mi. Ńlọ́jẹ̀ ń béèrè pé tó bá rí dì mí, kí ni ó fi dì mí ṣe? Kò sí nǹkan tó kàn mí, kò sí ní tí dùn mí. So ẹ fi eléyìí ó lẹ̀ ń tiẹ̀, àmọ́ lọ̀rọ̀ ẹ̀ kò sí lára ẹran. Àkàndọ̀rọ̀ Awíkonko, àjàwọ̀ àrà Awíkonko, aṣọ lójú ọlọ́rọ̀. Bí n bá dúpẹ́ olórí àdá àdá tán pé olórí àdá rèrè àrè lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ọmọ káàárọ̀ òjíire, bí ìgbà tí mo ya àbára mo rè jẹ ni. Àánú Olódùmarè ní fi ń sílẹ̀. I appreciate you all, thanks so much. Oorun ayọ̀ lásán o. Ẹ like, ẹ follow page mi lórí ẹ má gbàgbé, torí Ọlọ́run, ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ yín, tẹ́ bá bá ìpolówó ọjà pàdé lórí program mi lórí YouTube, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má fò kúrò lórí ẹ, ẹ má skip kúrò lórí ẹ, kó lè bá àjàǹfààní fún mi lónìí tàbí lọ́la. Orí tẹ́ lè ṣe mí nànú o, oore kan ṣoṣo tẹ́ lè ṣe mí nànú, bá jẹ́ 1 minute, bá jẹ́ 2 minutes, bá jẹ́ 3 minutes, eléyìí ò pọ̀ jù láti fún ọ̀rẹ́ yín, olólùfẹ́ àti àyànfẹ́ yín. Àwọn tí ò lè ṣe bẹ́ẹ̀ náà làwọn ọmọ Ọ̀yọ́ nìkan. Wọ́n á rí fídíò mi, fò kúrò lórí ẹjọ́, tani ó tún wọn lórí burúkú lọ́wọ́, fò kúrò lórí ẹjọ́. Wọ́n ní gàǹbàrì ọ̀tàkìtì onílẹ̀ lè ta ní ọ̀tà táyè irọ́. Ìmọ̀ òmùná tó bá sì ní àárò náà làwa náà máa ń rí. Tó bá ní àmọ́ róhun kò ní Ọlọ́run lára. Kíkírun ará àkírun kò bọ́lọ̀ nínú, àìkírun ará àkírun kò bọ́lọ̀ ń kù. Ṣùgbọ́n ìlú tá a bá ń pè ń kírun, ká máa bá wọn lórí awọ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kò sí ní tó burú ńbẹ̀, torí pé ìkírun, ìrun kíkí yọ jáde nínú orúkọ wọn. Ọlọ́run nìkan ní gbẹ̀dàgà, Ọlọ́run ló sì mọ ibi tí ẹ̀dá ń lọ. Òye wá yé mi lóòótọ́ pé àṣé òótọ́ ni pẹ́sìn ọ̀tá ẹni kì í ga lójú ẹni. Ara mọ́tò wọn lálòkù ọkọ̀ lára làbìlàbì tó rí agajọ̀ táwọn ń gbénú. Kò sí ọ̀tá ẹni tí ó sọ wípé àpòdù ọ̀yà bó ti wù kó tóbi tó, alọ́mọ ọ̀yà lọ́gbọ́rọ́ ni. Sílẹ̀ náà ló wá ń pè lódù, èyí ló ń pè lódù ọ̀yà kíní lọ́gbọ́rọ́ yìí kọ́lọ́ ń jẹ́ egun rẹ̀ ògbógan báwọn. Merciful solution, God bless you, sir. Ẹ̀yin lẹ kí mi káàbọ̀ pẹ̀lú sticker, mi ò ní wáyé náà tí o. Ẹ̀yin náà ò ní iná ò ní tánwó yín. So àwọn expect pé ó yẹ kí Ọ̀yọ́ ó yin Àgọ́ Ọ̀já. Ṣùgbọ́n bàbá ẹni tó joyè tí ọ̀ká dún, ó sàn ju bàbá ẹni tí òróyè jẹ lọ. Àgọ́ Ọ̀já fìtàn balẹ̀ pẹ̀lú sùúrù. Oríṣiríṣi nǹkan ni mò ń bọ̀ á proof. Yàtọ̀ sí pé Àgọ́ Ọ̀já fi àtẹ̀jáde síta Láti sọ fún Aláàfin Ọ̀wọ́adé pé àwọn ọ̀dádé páálí o ní tàwọn o, aládìkún lọ́ládé bí inú adé aládìkún náà wọ́n ti yá fún baba ńlá baba yín náà. So yàtọ̀ sílẹ̀yìn, tá a bá ń sọ̀rọ̀ lọ, tá a bá ń sọ̀rọ̀ bọ̀, àwọn ọmọ Ọ̀yọ́ kan máa ń sọ wípé ńgbà Aláàfin Adéyẹmí Lámídì ń bẹ láyé, gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, tẹ́ ń ṣe yìí, ẹ̀ ṣe máa ṣe. Mo láǹfààní àti sọ fún olùgbọ́ pé Alágọ̀ Ọjà tìlú Àgọ́ Ọjà ti ń sọ láti gbà tí Ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta ti ń bẹ láyé. Kódà as far back as then, lójú Commissioner of Police ìpínlẹ̀ Ọ̀yọ́. You need my number. My number is +234 904 851 9362, +234 904 851 9362. WhatsApp nìkan ni o. Tẹ́ bá pè directly, kò ní lọ. Bó bá wọlé, mi ò ní pick ẹ̀. So that is for that. Yes, Ọ̀yọ́ lalábẹ́ tí ajá Ọ̀yọ́ ni ọ̀rá dédé, bẹ́ẹ̀ sì rí adé orí la fi mọ̀ba. Mi ò ní dá yín lágara, mi ò ní gbà kókó yín. Mo nígbàgbọ́ pé ẹ̀yin náà gbọ́ fídíò yẹn níbi tí Aláàfin ti sọ wípé adé páálí ni àwọn Alágọ̀ Ọ̀jà dé. Mo mọ̀ pé ẹ̀yin náà gbọ́. Ó wá jẹ́ nǹkan tó dùnyàn níwọ̀nba náà ni o, kò dùnyàn púpọ̀ o, torí pé ibi tó ti wá, a mọ̀ wípé ó lè wá ń bẹ̀, kò wá jẹ́ ó dunni púpọ̀. Ẹ̀yin ìyá àti bàbá tí ń wọlé, ẹ lè gbìyànjú láti bá mi share program yẹn káwọn èèyàn ó lè bá láǹfààní sí púpọ̀. Having said that, ẹ jẹ́ kí n máa congratulate Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá the second pé wọ́n kú oríire ti Ọ̀jájá soft drinks. Ṣé ẹ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Ọọ̀ni ṣe? Product mẹ́fà ni. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé lára àwọn ọmọ àlè Ọ̀yọ́, ó sì tún ti ń bu ẹnu àtẹ́ lu àṣeyọrí Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì? Àwọn lókọ lókọ ìkànlú, àwọn èèyàn ńláńlá, àwọn èèyàn tí yóò ṣe rere, tí ìṣe rere ó sojú wọn, táwọn náà ní nǹkan rí lọ́kàn, wọ́n ti ń pọ́yìn congratulatory message wọn fọ́ọ̀ní Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Òun rèé o, aṣíwájú ọmọ Yorùbá. Kí lẹ́rí tó sọ ohun? Kí lẹ́rí tó sọ ohun? Ó ní Ọọ̀ni Adéyẹyè lack long term business ideas. Ẹ já béèrè wípé long time business idea wo ni baba ńlá baba rẹ̀ ní? Bàbá wọn tó ẹ̀sẹ̀ dórí ipò, business idea wo làwọn ní? Kí wọ́n tiẹ̀ kọ́kọ́ mú jáde ná, bí ó wọlé, bí ò ní wọlé, bá gbà bá ní gbà á, bí ó ṣiṣẹ́, bí ò ní ṣiṣẹ́. Oògùn kì í gbénú àdó jẹ́. Ntẹ̀yìn bá dánwò táyé bá rí i. Lóòótọ́ ni Yorùbá sọ wípé, Mr. Olúfúnṣọ́, God bless you sir, pé ẹni tó bá yàn rí lọ́mọ aráyé ń pè lọ́kùnrin. Àìpá lórí bí ẹyẹ gúnugún, àìgùn lọ́rùn bíi tògòǹgò, kò já mórí ẹrú, kò já mórí àgbésì, kò já mórí ọlọ́lá. Meanwhile, ẹni tó rí bá gbárùkù tì ní dànkan wò tí bọ́ sí i.
Ẹni ọba wa dán wò, tó bá bọ́ sí i, kátàbùkù ẹ̀kọ́ lọ́kàn, ká bu ẹnu àtẹ́lu kọ́ lọ́kàn, ká gbóríyìn fún, ká encourage ẹ̀, ká ṣùgbà ẹ̀ ní lọ síwájú fi dé. Òye tó yé mi ni pé àwọn tí ń ṣiṣẹ́ ní Ọ̀jájá Companies, bàbá àwọ̀ òní tí lè fi òní béèrè bọ́yọ́ ọmọ Ọ̀yọ́ ni ọ́ àbọ̀mọ Ẹ̀gbá ni ọ́. Ẹnikẹ́ni tó bá kúnjú òṣùwọ̀n láti ṣiṣẹ́ ńbẹ̀ náà ni wọ́n gbà ṣiṣẹ́ ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ṣiṣẹ́ lábẹ́ wọn, wọn ò béèrè ibi tán ti wá. Kì í dẹ̀ ṣe pé wọ́n kọ́ ọmọ Ilé-Ifẹ̀ kúrò ní Ilé-Ifẹ̀, wọ́n wá kó wọn lọ síbi ìdáṣẹ́sílẹ̀ iṣẹ́ wọn nìbàdàn, tàbí wọ́n kó ọmọ Ilé-Ifẹ̀, wọ́n á kó wọn lọ sí Ọ̀jájá Mall tó wà nípínlẹ̀ Èkó. Àwọn tí ń bẹ láyìíká abẹ náà ni wọ́n ń gbà ṣiṣẹ́. Láì dènà pẹ̀lú ẹ̀gbọ́n tí olórí burúkú ọmọ yìí sọ, ó ní Ọ̀jájá Mall have no stock Ọ̀ọ̀ni Adéyẹyè. There is Imperial Majesty Ọ̀ọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. I believe in long time investment, not fleeting social media appearances. As Ọ̀jájá Mall gradually gains momentum, gradually gains momentum. Bẹ́ẹ̀yàn bá lọ kì í dé, bẹ́ẹ̀yàn bá dálẹ̀ kò sí ní táyé fẹ́ rí. Àríṣe laríkàríkà ń bàbá rẹ̀ gún. Kí ni baba ńlá bàbá rẹ̀ dálẹ̀ sẹ́ẹ̀? Ṣé baba ńlá kú bàbá rẹ̀ gbàyàn méjì síṣẹ́ kó tó jáde láyé, kí náà ó tó pa náà àjàká òkú ẹlẹ́wù gbẹ̀dú? Ṣé baba ńlá bàbá rẹ̀ dálé iṣẹ́ sílẹ̀ téèyàn kan tàbí méjì ṣiṣẹ́ ń bẹ̀ kó tó mọ̀ gógóró kó kànga? Majority ẹ̀yin ọmọ tẹ́ mọ́ ń sọ̀rọ̀ ẹ jẹ́ ọmọ tí ò níran, abẹ́rẹ́ yín ò lókun dì í, kò síbi táwọn èèyàn fẹ́ wáyé sí. Ẹ̀yin gangan ò ní àláfọ́jọ́ ọ̀la, ọpọlọ yín empty, kò sí nǹkan kan bẹ́ẹ̀, bá sense bá ọpọlọ, because èèyàn lè máa jà lóòótọ́. Okay. Not fleeting social media appearances as Ojaja Mall gradually gains momentum. Congratulations on the upcoming unveiling of Ojaja soft drinks. Not upcoming anymore. A ti unveil ẹ̀. Ó ti jẹ́ ìtẹ́wọ́gbà. À ń rọ gbogbo ọmọ káàárọ̀ òjíire. Ẹ jẹ́ ká gbé indigenous products lárugẹ. Because eléyìí máa encourage many people tí wọ́n ní lọ́kàn láti dárò ẹ̀ sílẹ̀. Ọ̀ọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì is an inspiration to many of us. We see him, we learn from him. He has done so much. Ọ̀ọ̀ni ní focus, Ọ̀ọ̀ni ní vision, Ọ̀ọ̀ni ní vision, ó ní mission gidi fúnlẹ̀ káàárọ̀ òjíire. Ni mo fi máa ń pé ńbo ló ti rójú à ń sọ̀tẹ̀ kiri, ńbo ló ti rójú à ń jí ìjà òfò kiri? Ìwọ tó fẹ́ ṣe àlára ní, ìwọ tó fẹ́ lè àlára kọ́. Ọ̀ọ̀ni Adéyẹyè, ńbo ló ti rójú à ń dìtẹ̀ kiri? Okay. Ojaja soft drink by the Ooni of Ife, a pioneering brand set to rival global giants and leading Nigeria beverage companies, ultimately empowering the local community, especially men of Ile-Ife, to reduce their dependence on their spouses. Mi mọ ẹni tó pàtàn fún akúmọ̀mójúde ọmọ yìí, ọmọ tí ò lágbá ńlé, tí ò ní kàlẹ́ndà gbà lórí ìkọ́, wípé àwọn ọkùnrin Ilé Ifẹ̀ wọn ò kì í ṣiṣẹ́, wọ́n ń depend léyàwó wọn ni. Ọ̀dà bó bá jẹ́ pé lóòótọ́ làwọn ọkùnrin Ilé Ifẹ̀ ò tiẹ̀ wá ń ṣiṣẹ́ tí wọ́n ń depend léyàwó wọn, bí wọ́n réèyàn depend lé, a jẹ́ pé iṣẹ́ àtòsí tó mú Ọ̀yọ́ lọ́rùn dúndúndún kò mú Ilé Ifẹ̀ tó bẹ́ẹ̀, because oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn lè nàyẹ́ sí nílùú Ilé Ifẹ̀ láti jẹ́ èèyàn, láti bọ́ kúrò nínú ìṣẹ́ àtòsí. Àáfàá yín béèrè lọ́wọ́ yín jò ní pé èèyàn mélòó ló nílé iṣẹ́ tó lè gbà yàn 100 ṣiṣẹ́ ní Ọ̀yọ́. Àwa ní many people nílé Ifẹ̀ tó lè gbà yàn 500 ṣiṣẹ́, tó lè gbà yàn 200 ṣiṣẹ́, Tó lè gbà yẹn 100 ṣiṣẹ́ káàkiri ń ló jẹ́ ń sọ wípé àríṣe la ríkàríkà bàbá rẹ̀ gùn. Kí làwọn product Ọ̀jájá pápápá? Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ ńpa ẹ̀. N tí n bá sọ̀rọ̀ ńpa ẹ̀, á jẹ́ wípé mi ò encourage bàbá láti tún ṣe nǹkan míì gidi. Ọ̀jájá cola ẹ̀sìn lẹ́yìn ò lé ní. Ọ̀jájá orange ńlọ́sì kejì, Ọ̀jájá bitter ńlọ́sì kẹta, Ọ̀jájá whisky cola ńlọ́sì kẹrin, Ọ̀jájá ginger vodka ńlọ́sì kẹrin, Ọ̀jájá ginger lemon honey ńlọ́sì kẹfà. Bẹ́ẹ̀ ni, mẹ́fà náà ni. So akí kábíyèsí Ọọ̀ni tí Ilé Ifẹ̀ pé wọ́n kú oríire. Now, ẹ má jà lu àmì fàágùn mọ́. Kí ni ikú bàbá yèyé sọ? Ẹ já gbọ́.
Ìyàlọ́bẹ̀sì, mo dúpẹ́ wọn ṣe fún àìkọ́tì.
Yóò ṣe rí náà nù.
Wọ́n ti di òmìnira orúkọ yín báyìí. Ẹ̀yin o, ẹ̀ bá dé parí.
Ikú bàbá yèyé! Ikú bàbá yèyé! Ikú bàbá yèyé! Now, kẹ́ni tí Aláàfin sọ, wọ́n ń kí olóyè àgbà Akin wípé wọ́n kú àdúrótì, pé àwọn ò gba adé páálí. Eléyìí túmọ̀ sí pé gbogbo àwọn tó gbadé lọ́jọ́ 13 oṣù kejì ọdún 2026, adé páálí wọ́n gbà bí. Alright, gbogbo àwọn tó kù lè mẹ́nu mọ́, wọ́n lè dákẹ́, wọ́n lè má sọ nǹkan kan. Àgọ́ Ọ̀já sọ̀rọ̀. Ohun tí Àgọ́ Ọ̀já sọ lélẹ́yìí: justice restored, not adé páálí. Ẹ̀tọ́ ni n tó ti nù wọ́n ni wọ́n gbà padà. Justice restored, not adé páálí. Setting the record straight on the elevation of Alagoja of Ago-Oja Kingdom and other Obas. Recent remarks describing the elevation of Alagoja of Ago-Oja Kingdom and other traditional rulers as Adepali are not only dismissive but historically inconsistent and constitutionally troubling. When examined in the light of Reverend Samuel Johnson's authoritative work, The History of the Yorubas, particularly page 281 under the chapter, The New City and New Government. Joshua, So lè sáré lọ.
Yes, sir.
Oh, má worry, má worry. Okay. The New City and New Government. The historical record tells a very different story, one that supports the restoration of dignity and justice by the Oyo State government. What Johnson recorded, forced consolidation of towns, on page 281. Johnson clearly explains that Agodoyo, the settlement that later became modern Oyo, was initially small. To enlarge it, the Alaafin adopted forcible means. Several surrounding towns and villages, Aketan, Àpáàrà, Ìdọdẹ, Ajágbá, Ṣẹ̀kẹ̀, Gúdúgbù, Jàbàtà, Òjòǹgbòdú, Àgọ́, Ọ̀pápá, Ìjọ̀gá, among others, were surrounded at night by the king's army. At dawn, The inhabitants were given two options: peaceful migration to new city or obstruction of their towns. This was not voluntary integration. It was political consolidation by compulsion. Lágbára Ọlọ́run, kíkú ọmọ pa wákà ìsọmọ gbèwàdè péèjì yẹn á mú jáde nínú ìwé Reverend Samuel Johnson bọ́bá dọ̀là kọ́lọ́run dá wa sí kẹlẹ́mi ọmọ tí gbà á. This was not voluntarily migrate integration. It was political consolidation by compulsion. Johnson further explains that these displaced communities were transported with their household effects and assigned quarters within the new settlement. Even Igangan was reportedly taken during the Igaga was reportedly taken during the Egungun festival in May. These are not oral speculations. They are documented historical accounts. Agoja before Atiba. Johnson's narrative also makes clear that the site of Agoja existed before the arrival of Atiba. Atiba did not arrive to found a virgin empire. He arrived in the aftermath of the collapse of Old Oyo, a displaced and vulnerable prince seeking refuge. The land he settled on was already inhabited. The growth of the new Oyo was therefore not a continuation of imperial Old Oyo in its original majesty, but the result of political reorganization, strategic alliances, and, as Johnson records, forced relocations. To now describe the elevation of descendants of those historically subordinated communities as Adepali ignores the very history that established their presence in Oyo in the first place. Constitutional authority and institutional respect. It is important to remember that the same constitutional authority that conferred the Alaafin's instrument and staff of office also issued instruments to Alagoja of Agoja Kingdom and other elevated obas. Because ntẹ́mi náà sọ lélẹ́yìí pé káwá ní adé páálí làwọn Alágọ̀ọ́jà àtàwọn aláhoró dé, a jẹ́ pé adé páálí làláàfin Ọ̀yọ́ dé, because the same government tó dé Aláàfin Ọ̀yọ́ ládé ló dé Alágọ̀ọ́jà àtàwọn aláhoró ládé. Ìkan wà lè jẹ́ adé páálí kíkan jójúlówó. Gbogbo wọn lè jẹ́ adé páálí tàbí kí gbogbo wọn jẹ́ adé ojúlówó. Sòkírù gbólóhùn bẹ́ẹ̀ wá jáde lẹ́nu Aláàfin Ọ̀yọ́, ó dín agbára Aláàfin Ọ̀yọ́ kù, ó dín ọgbọ́n Aláàfin Ọ̀yọ́ kù, ó dín leadership quality Aláàfin Ọ̀yọ́ kù, because àgbàlagbà ò gbọ́dọ̀ sí láńgbáláńgbá. Ẹnikẹ́ni tó bá ti wá jọba ti dàgbà ju gbogbo èèyàn lọ nínú ìlú ẹ̀ o. Ọba bá lórí ohun gbogbo, bọ́ba ọba tiẹ̀ lè bá lórí ohun gbogbo lónìí, ọba ló ṣàgbà gbogbo ìlú ẹ̀. Ńgbà tálàfin Ọ̀yọ́ fúnra rẹ̀ bá ń pe adé kan ládé páálí, ó ti di comedian, ó ti sògbàdómọ́dì, yóò sì dá láwàdà díẹ̀. So, and other elevated obas, to delegitimize their elevation is by implication to question the lawful authority of the state government empowered by Nigeria's constitution to regulate chieftaincy matters. One cannot accept the legitimacy of one's own instrument of office from the state and simultaneously dismiss orders granted by the same lawful process. It is not possible. It is either ká gbà kọ́kọ́ wọlé, ká gbà kejì wọlé, tàbí ká reject àkọ́kọ́, ká reject kejì. A lè gbà kan wọlé, ká reject kejì. Gbogbo tó wá ní the same way, no. One cannot accept the legitimacy of one's own instrument of office from the state and simultaneously dismiss orders granted by the same lawful process. From imperial mindset to equity, Johnson's account Shows that many of the present-day quarters in Oyo trace their origins to once independent settlements whose autonomy was curtailed in the interest of expanding the new capital. Generations of these communities functioned under a structure shaped by that history. If today the Oyo State government recognizes their distinct heritage and restores appropriate traditional status, that action should be viewed not as dilution of Oyo's prestige but as correction of historical imbalance. Justice delayed is not justice denied when eventually restored. A moment for historical honesty. The elevation of Alagoja of Ago-Oja Kingdom and others is not an affront to tradition. It is an acknowledgement of historical truth. The record in the history of the Yorubas demonstrates that modern Oyo was built through incorporation, sometimes by force, of previously autonomous communities. Recognizing their royal heritage today aligns governance with history, rather than framing the development as Adepali. It should be understood as recognition of pre-existing identities, restoration of dignity to historically subordinated stools, affirmation of constitutional authority, advancement of equitable traditional administration. History, when read without bias, does not diminish Oyo, it enriches it. And justice, when courageously administered, strengthens institutions rather than weaken them. The people deserve unity built on truth, not hierarchy built on selective memory. Concerned Yoruba citizens. Okay now, ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o. Meanwhile, ẹnìkan fi àtẹ̀jáde kan síta ibi tí ń parí ẹ̀ sínú. Mo ti ní mi ìfẹ́ lu àmì fàágùn fún àdẹ̀ní pẹ́ rárá rárá. Ó ní, "Who will put an end to this shame?" Òun tó ń believe pé n ti ń lọ káàkiri lórí ìtàkùn ayélujára fàákájà tí ń lọ lọ́tún lọ́sì, gbọ́n mi sí omi ò tó, èmi ọ̀gbà, ìwọ ọ̀gbà, láéláé tiẹ̀ ọ̀ wọlé, tèmi lọ́ wọlé, tèmi lọ́ wọlé, tiẹ̀ ọ̀ wọlé. Ìgbà wo ló máa stop? Who will put an end to this shame? I once observed that there are two distinct groups in ongoing cold war between Ọọ̀ni Adéyẹyè and Aláàfin Ọ̀wọ́adé. The first group opposes the rising popularity of Ọọ̀ni, àwọn ọmọ Ọ̀yọ́ nù. If it has its way, it wants Ọọ̀ni to be removed as permanent chairman of Southern Traditional Rulers and as co-chairman at national level. And that is Ọ̀yọ́ people for you. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Southern Traditional Ruler Council. Àwọn ọmọ Ọ̀yọ́ bẹ̀rẹ̀ sí ní against ẹ̀, wọ́n fọ̀ ní ṣe ẹ̀yẹ́ torí pé Aláàfin Ọ̀yọ́ ò nípò níbẹ̀, ó sì ń bẹ̀ mọ́ bèrè bóun náà ṣe dá sí, bóun náà ṣe ṣe. Aláàfin Ọ̀yọ́ ń relegate ara ẹ̀ díẹ̀díẹ̀ nípa àìbá wọn nípa àtìpín nínú ìpéjọpọ̀ tí ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú àwọn lọ́balọ́ba. Aláàfin Ọ̀yọ́ àná náà reject ẹ̀. Òun náà ni kì í jẹ́ kí bàbá bá wọn ṣèpàdé Àbújá mọ́ tààràtààrà, because ní tí bàbá sọ ń gbà náà ni pé kò necessary. Yorùbá sì ní ń gbọ́wọ́ ọmọdé ọ̀bá tó jàgùdù ní pé kí làá jẹ tí ìtàn gan àfọlá Ọlọ́run. Wọ́n níbi ọ̀kánjú ẹni bá so sí láti kà ẹni ìfà ọ̀tọ́ sí ní pé lára mù ń gbọ́wọ́ Ọ̀yọ́ ọ̀bá tó nǹkan ń gbà ń gbọ́wọ́ ọdẹ ọ̀bá bá àwọn rí wọn ní ó di kí láti ẹ̀ ń lé káàkiri lára aláǹgbá abara pàṣípàṣì. Ṣùgbọ́n tó bá jẹ́ pọ́wọ́ rẹ̀ bá yóò gbé fáwọn ọmọ ńlé pé ẹ̀yán kẹta ti ná, ẹ bó gbogbo omi gbóná ni ẹ fi bó gbogbo ara ẹ o, ẹ bọ́ ẹ bọ́ kẹ wá ta ti ná, ọbẹ̀ nu ọbẹ̀ nu bó ṣe rí wọn kàn ọbẹ̀ nu. Ṣùgbọ́n gbà tó bá lé ilé ilé tí ọ̀bá bá ènìyàn kí láti ẹ̀ ń lé káàkiri lára láǹgbá abara pàṣípàṣì tó rí bẹ́ẹ̀ kó tó fakẹ́tẹ̀ bá kó tó tẹ̀lé Kó tó máa lé káàkiri. Ọ̀yọ́ ń ṣe ní pátápátá làáfọ́jú, kùnàkùnà là á dẹ́tẹ̀, ojú àfọ̀nfọ́ tán, ojú àfọ̀ọ̀fọ́ tán, ìjà ní dálẹ̀. Wọ́n ṣe ní kàkà kọ́ jẹ́ tẹnìkejì, yọ́ọ̀yà jẹ́ òfò onílé, òfò àlejò, pé tí ò bá ní jẹ́ ta láàfin tàbí tí ò ní jẹ́ tọ̀yọ́, kọ́ mọ̀ jẹ́ tẹnìkankan. Wọ́n gbàgbé kádàrá, wọ́n gbàgbé orí. Bó tiẹ̀ wá jẹ́ pé Nigeria Traditional Council lónìí kò ṣeé dissolve, kò ságbára tẹ́nìkan kan lè ṣàkóso nǹkan tẹ́nìkan kan lè ṣe, because àbádòfin lọ nílé ìgbìmọ̀ asòfin àgbà àti kékeré bí wọ́n ti fẹ́ fún àwọn ọba aládé wa ní ipa àtìpín nínú ètò ìṣèjọba tí ń bẹ lóde. Very, very unfortunate. N tá a fi máa wá sọ bẹ́ẹ̀ ni wípé gbogbo akitiyan tí Ọ̀yọ́ ń ṣe, I am not sorry to say it, gbogbo akitiyan táwọn ọmọ Ọ̀yọ́ ń ṣe, pàápàá jùlọ àwọn tó wà lórí social media, ìwà inú wọn ò yàtọ̀ sí ọ̀bọ. Ọ̀bọ ò lóore lára bí kò fà yín lásọyá, kò yá yín lè kan náà ni wọ́n mọ̀ bá káàkiri. N táwọn bá lórí social media nìyẹn. Eré wọn ni pé kí wọ́n fààyàn kan wálẹ̀, kì í ṣeré tàwa nìyẹn o. Ntẹ́yìn ń sọ ńlá wa ń debunk. Kí ló gbé mi wá lónìí? Aláàfin ní adé páálí làwọn alágọ̀ ọ̀já dé. Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko dẹ̀ wá lónìí pé ọ̀dà o, alágọ̀ ọ̀já, àwọn alágọ̀ ọ̀já ní message fáláàfin, wọn láwọn ò dádé páálí. Ó túmọ̀ sí pé bí ọ̀bá sẹ́ni tó sọ̀rọ̀, kò sẹ́ni tá a fẹ́ fún lésì. Now, oríṣiríṣi ọ̀rọ̀ àlùfànṣá, oríṣiríṣi èébú tí wọ́n ń bú Ọ̀ọ̀ni tí lè fẹ́ omi tá a dà sẹ́yìn díẹ̀ láàrin mẹ́wàá, Aláàfin ò lè tọ́ Ọ̀ọ̀ni, ìlúkélù kan kì í tọ́ Ọ̀ọ̀ni, okùn kan kùn kan kì í tó kún àgbálẹ̀. Lónìí àbí lọ́la, mẹ́wàá Aláàfin ò lè tọ́ Ọ̀ọ̀ni. And like I said, ńgbà tí gbogbo kinní yóò bá fi bóyá rẹ nìkan tí ó pe gbogbo wa pé ẹja pọ̀ tẹ̀tì ká gbèfẹ́ lárugẹ ni o, bóyá fúnra lára wa láronú pé wàdà, bóyá yóò sùn aláàyè kan, iyì àtàpọ́nlé ara Aláàfin yóò ti tán pátápátá. Ọ̀wọ̀ àti àpọ́nlé táwọn èèyàn ń fún Ọ̀yọ́ yóò ti parẹ́ pátápátá, kò ní ṣẹ́kù mọ́ rárá rárá. So lérò ọkàn tiwa, wá rò pé bóyá Ọ̀yọ́ ajẹ́ ronú pìwàdà, wọn á tún èrò wọn pa. Yorùbá ní bàbá rìnnà kan tó dàbò mọ́ni lọ́wọ́, èèyàn lè padà sẹ́yìn. Wọn ní tá a bá mọ ibi tá à ń lọ, kò burú tá a bá padà sẹ́yìn. Ìyẹn túmọ̀ sí pé bí wọ́n bá ń pèèyàn ló ń fúnra rẹ̀ máa ń pàfọ́ ẹ̀ mọ́ ni. Bàbá wa beegun lé bàbá ẹni fọ́dún 7 tí ò gbẹni, ẹ ṣe jẹ́ àfilẹ̀ káwọ́ sàmì ìbọ, torí eégún tó jó fógún ọdún kò rówó ń wálé, kò tún lérò lẹ́yìn. Ọtọ́ ká parí eégún bẹ́ẹ̀ tí ká gbé gẹ̀lẹ́dẹ́ lárugẹ. Ìtàn tẹ́ ẹ sọsọsọ tẹ́ ẹ da lárìn kiri, ìtàn tẹ́ ẹ sọsọsọ tẹ́ ẹ nìkan sáyé, ìtàn tẹ́ ẹ sọsọsọ tọ́ba kan di 15 mọ́ yín lọ́wọ́, ìtàn tẹ́ ẹ sọsọsọ tẹ́ ẹ ń ṣẹ̀sín kàbùkù káàkiri orí ìtàkùn ayélujára, ìtàn tẹ́ ẹ sọsọsọ tẹ́ ẹ déjúmọ́lé tẹ́ ẹ lè jáde mọ́, kí wàá dé tẹ́ ẹ panu mọ́ kẹ́ ẹ mèṣọ́nu pé akínní òfin fọ̀ wá o. Yorùbá ní mọ̀jàmọ̀sálà mákínlógún, kì í sógun àfibọ́njà nìkan wọ́n ń sọ, kì í sógun àfàdájà nìkan wọ́n ń sọ. Bó bá ṣe ń jagun ẹnu tó rí i pé agbára rẹ̀ ọ̀ká kínní ò lè ṣẹ́gun, kò sí ní tó burú ń bẹ̀ bí èèyàn bá padà sẹ́yìn. Tẹ́ ẹ bá lọ túnra mú, Yorùbá látúnra mú ìjẹkùn, àtúnra mú ni wọ́n ń pè ní jẹkùn. Bó bá jà nísìnyí, yóò tún fàdí ẹ̀yìn. Àtúnra mú nìjà àgbò náà, àgbò tí ó kàn yóò fẹ̀yìn rìn dáadáa, yóò tún bá speed wá, yóò gbọ̀n pé bá wá fà á fà á fà á tí ò tóra wọn, tẹ́ fọ́ tí ò funfun, tẹ́ sa tí ò gbẹ, tẹ́ sọ sókè tó kọ́gi, kó yẹ kẹ́ ẹ pé bíríkótó nínú ilé lábẹ́ ilé yín fúnra lára yín, kẹ́ ẹ pé bíríkótó. Ìlú ńlá nílùú Ọ̀yọ́, ó kọ wá ju iye àtàpọ́nlé tá a rí gbà yìí lọ. Kí ló fa sábàbí? Ọ̀nà méjì ló pín sí. Báyé bá rí ọfín tàbí bọ́mọ kan bá ya lárífín, bọ́mọ kan bá kàn ọ́ lábùkù, kọ́kọ́ jókòó wò ó, sọmọ ọ̀hún gangan ló ya lábùkù ni àbí wọ́n ló ṣèṣe àbùkù tó fi kàn ọ́ lábùkù? Bó bá jèmi nìwọ, tó bá jèmi ló ṣẹlẹ̀ síbẹ̀, wọ́n kọ́kọ́ jókòó wò ó, sọmọ yẹn ló ya lábùkù àbí mo ṣe nǹkan àbùkù.
Bó bá jẹ́ látọ̀dọ̀ mi ló ti wá, n ò ní hurú wà bẹ́ẹ̀ mọ́ láéláé débi tí ó fi rí mi fín. Bó bá jẹ mọ́ kí n tọrọ àforíjì, ń pè ọmọ bínú. Bí ó bá jẹ mọ́ kí n tọrọ àforíjì, ń lo agídí ń bá tèmi lọ. Ṣùgbọ́n mọ̀ wípé ọmọ yóò déédéé rí mi fín, èmi mo wà rí fín o. Bó bá jẹ́ pọ́mọ yẹn lọ́ọ́ yà lárífín fún rẹ̀, máa filẹ̀ sáàyè tiẹ̀, mi ní bá ní nǹkan kan pọ̀ mọ́ táyé ò fi dọ̀run. I am a policy taking man. My yes is always yes, my no is always no. Àwọn tó súnmọ́ mi tán bá mi ṣe mọ̀ wípé ọ̀kan sánmọ̀ ni o. Báwo gbogbo bá ti sọ pé òun ò ṣe nǹkan kan mọ́, ẹni tí ó pè padà síbẹ̀ kò tún sí mọ́. Tí n bá ń bá àyàn sọ̀rọ̀, tí n bá sọ pé goodbye, babaláwo tí wẹ̀sẹ̀ ò sí, kò sẹ́ni tí ó parí ẹ̀. I don't give people second chance. That is 100% truth. Mo sì tún máa ń fáwọn èèyàn ní second chance. That is, ẹni yẹn realize mistake ẹ̀, ó wá tọrọ àforíjì. Tí n bá ti ó pín sọ́nà méjì. Whenever I say